Àlejò mi láàárọ̀ yìí lórí ètò, àwọn náà ni ọ̀gá àgbà lẹ́ka ilé tí ìmọ̀ ṣe ìtọpinpin lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ìṣọwọ́ṣiṣẹ́ iléeṣẹ́ ọ̀hún, tí wọ́n sì máa jábọ̀ fún ará ìlú lórí gbogbo àwọn ààtò àjọ ọ̀hún, táwọn ń perí Ọ̀gbẹ́ni Kọ́lá Ọ̀jẹ̀lábí náà ni àlejò mi fún tàárọ̀ yìí. Bẹ́ẹ̀ bá lọ sójú òpó Facebook wa, Adámimógo 93.1 FM, Adámimógo 93.1 FM, ẹ rí wọn ní ojú òpó yẹn tí àjọmọ́ tọ̀pá bọ̀ọ̀lù ọ̀rọ̀ fún tàárọ̀ yìí lórí ètò Kí ló kàn níkànnì Adámimógo 93.1 FM. Ẹ̀yin èèyàn wa, ẹ máa lọ sójú òpó yẹn, ẹ máa lọ sí ojú òpó yẹn, káàjọ máa dá sí lọ́kọ̀ọ̀kan ìjèjì fún tàárọ̀ yìí. Ìyí máa gbọ́ wọn wọlé láàrin ìṣẹ́jú àáyá. Lábala kejì lórí ètò fún tàárọ̀ yìí, mo tún lé àlejò náà lábala kejì eléyìí táwọn náà máa pẹ̀kẹ́lu bó ti ń lọ, èèyàn ní orí ọ̀rọ̀ ìfowókọ́lẹ̀ gẹ́gẹ́ bí olùdìbò ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin ẹ̀ tún gbádùn àwọn náà lónìí lórí ètò Kí ló kàn níkànnì Adámimógo 93.1 FM. Bẹ́ẹ̀ bá lọ sójú òpó Facebook, ẹ̀ rí àlejò mi ń bẹ̀. Ẹ já máa lọ sọ́dọ̀ wọn láàrin ìṣẹ́jú àyá, torí pé àròjọ mùsùlùkùn. Àwọn èèyàn ń béèrè pé ta ni àlejò wa lórí abala kejì lórí ètò fún tàárọ̀ yìí. Ẹ̀yin tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Àmọ́ mo ti sọ fún yín pé láti ọ̀dọ̀ àjọ INEC iná ni wọ́n ti wá, eléyìí tí wọ́n jẹ́ olórí adarí ẹ̀ka kan lájọ ọ̀hún lẹ́gbọ̀ọ́ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ máa lọ sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Kọ́lá Ọ̀jẹ́lábí eléyìí tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lù lọ́kọ̀ọ̀kan ìjèjì fún tàárọ̀ yìí. Ẹ mà káàbọ̀ sórí ètò Kí ló kàn sá.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojú.
Káàárọ̀ gbogbo ilé o.
Ẹ ṣeun sá o.
Kí
Hello sir.
Hello.
Hello, ṣé ń gbọ́ wa kétékété sà?
Mo ti ń gbọ́ yín ketekete nísìnyí.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ṣeun. Ẹ káàárọ̀ sà, ẹ bá kí gbogbo àwọn ará ilé tí ó ń gbọ́ wa kán bá lè mọ àlejò ilé ìtagbó wá sórí ètò fún tàárọ̀ yìí, bó tilẹ̀ ṣe pé a ti dárúkọ yín fún àwọn ará ilé náà tó ń gbọ́ wa.
Orúkọ mi ń jẹ́ Kọ́láwọlé Ọ̀jẹ̀lábí, agbẹnusọ fún àjọ Lamata. Olóòtú, ẹ sọ pé àjọ INEC. Mi ò láti àjọ INEC o.
Irọ́ o, irọ́ o, irọ́ sà, abala kejì là ń sọ. Mo ti dákọ yín síwájú pé àjọ Lamata, abala kejì ní ti àjọ INEC.
Ẹ ṣeun, torí kọ́ máa lọ máa béèrè ìdìbò lọ́wọ́ mi ni mo ṣe tètè àríkí.
Irọ́ o, Irọ́ o, irọ́ o.
Dáadáa.
Irọ́ o, irọ́ o, ẹ ṣé gan sà.
Orúkọ mi jẹ́ Kọ́láwọlé Ọ̀jẹ̀lábí, Kọ́láwọlé Ọ̀jẹ̀lábí, agbẹnusọ fún àjọ Lamata. Àmọ́ Lamata sí Lagos Metropolitan Area Transport Authority.
Ẹ jẹ́ ká mọ̀ sà, àjọ Làmátà, àjọ Làmátà, kí ni tẹ́ ẹ gbé dání gan fáwọn tí ò tiẹ̀ mọ̀ tí wọ́n sì wà ní ìpínlẹ̀ Èkó yìí?
Ok, níta bá sọ̀rọ̀ nípa àjọ Lamata, a dá àjọ Lamata sílẹ̀ ní ọdún 2003. Ìyẹn jẹ́ bí ọdún 23 sẹ́yìn tí àjọ Lamata ti wà. And ìdí tá a fi gbé àjọ Lamata sílẹ̀ òun ni pé láti ṣe èrò láti rí pé ìgbòkègbodò ọkọ̀ ó lọ geere láàrin ìlú. Tá a bá sọ lóyìnbó, àwa a máa ń implement transport projects fún ìlú Èkó. A conceive project yẹn, a dẹ̀ implement ẹ̀. Tá a bá ti wá implement ẹ̀ tán, àwa regulate, a dẹ̀ franchise ẹ̀.
Ẹ máa ṣe àgbéjáde àwọn ìlànà ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó.
Eléyìí tó ní ṣe pẹ̀lú bí iṣẹ́ àkànṣe tíjọba ṣe àgbékalẹ̀ àti àwọn ètò eléyìí tí ó sopọ̀ mọ́ tó ń ta àwọn ìlànà.
Bẹ́ẹ̀ni, a máa plan.
Àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni, a máa ń ṣe ìlànà, a máa ń ṣe ìlànà, ìlànà la máa ń ṣe. Ìyẹn tó lóyìnbó ń pè ní plan. A máa ń plan. Tá a bá ti ṣe ìlànà yẹn tán, àwa fi nǹkan tá a ti plan yẹn, àwa fi lọ́lẹ̀. Nísìnyí, àwa la plan BRT, a dẹ̀ fi lọ́lẹ̀. Àwa la plan Blue Line, a dẹ̀ fi lọ́lẹ̀. Wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ báyìí. Àwọn nǹkan tí àjọ LAMATA ń gbé ṣe nìyẹn. Láti gbé iṣẹ́ yẹn ṣe, a ní nǹkan tó ń pè ní Strategic Transport Master Plan, STMP. Ìyẹn ló sọ ojúrin mélòó la fẹ́ kọ́, BRT mélòó la fẹ́ ṣe, àwọn ọ̀nà wo la fẹ́ ṣe, àwọn infrastructure wo la fẹ́ gbé kalẹ̀. Ìyẹn ni STMP. Ìyẹn ló dẹ̀ yẹ pé ó ń ṣe atọ́nà fún wa.
Tá bá ń sọ̀rọ̀ nípa ìgbòkègbodò ọkọ̀ sà, ọkọ̀ ojú irin wà, ọkọ̀ orí ilẹ̀ wà, ọkọ̀ ojú òfurufú wà. Ǹjẹ́ gbogbo ẹ̀ làjọ LAMATA lẹ́ ń ṣiṣẹ́ lé lórí ní lábẹ́ àjọ yín sà?
Tá bá wò ó, ọ̀rọ̀ pé ìgbòkègbodò ó pín sí ọ̀nà márùn-ún. Ìkíní, ẹ ti sọ, òní àwọn nǹkan mọ́tò tó rìn lórí títì, ìyẹn àwọn bọ́ọ̀sì bọ̀gìnì bọ̀gìnì tẹ́ máa ń rí níta.
Yes sir.
Ìkíní nìyẹn. Èkejì, òun ní ọ̀rọ̀ ojú irin. Ìkẹta, òun ní ọ̀rọ̀ òfurufú tẹ́ sọ, ṣùgbọ́n LAMATA ò kì í ṣètò òfurufú. Ìkẹrin, òun ní ti ojú omi. Àjọ míì òun ló wà ló ń ṣe agbátẹrù yẹn. Àjọ yẹn la mọ̀ sí LASWA, Lagos State Waterways Authority. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni nǹkan tá a pè ní non-motorized transport, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà tó bá wọ mọ́tò àbí tó bá wọ ọkọ̀ ojú irin àbí tó bá wọ fẹ́rì, tó bá sọ̀kalẹ̀, wọ́n máa rìn débi tí wọ́n ń lọ ni, torí pé mọ́tò ó lè máa gbé wọn sọ̀kalẹ̀ ní ojú ibi tó ń lọ gangan, so wọ́n láti fẹsẹ̀ rìn. So mo fi pé ìgbòkègbodò ó pín sí ọ̀nà márùn-ún.
Eléyìí tí àjọ ti LAMATA
Márùn-ún láti là kalẹ̀, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀, LAMATA ṣe mẹ́ta níbẹ̀. Wọ́n ń ṣe ti ojú irin, àyẹ̀ tí ń ṣe àwọn bus, then kọ́tẹ́ tí a pè ní non-motorized transport yẹn, LAMATA tún ṣe náà.
Ok, èwo ni non motorized transport yẹn? Ẹ ṣàlàyé fáwọn ọmọ Nàìjíríà kó lè yé wa dáadáa sà. Hello.
Hello.
Ẹ ojú òpó yẹn lọ já ẹni ó yá, ẹ bá wa tún sọ sà.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́ yín báyìí sà.
Mo ní èyí tá a sọ wípé èyí tá a pè ní non-motorized tá a pè ṣe ní Èkó, a gbọ́dọ̀ máa fàyè sílẹ̀ fún àwọn tó ń fi ẹsẹ̀ rìn, èyí tá a pè ní pedestrian walkway. Àwọn tó ń gun kẹ̀kẹ́, so that tóníkálukú bá ń lọ, ẹni tó ń gun kẹ̀kẹ́ ó máa lọ́nà ẹ̀ tó máa gbà, ẹni tó máa fẹsẹ̀ rìn ó máa lọ́nà ẹ̀ tó máa gbà, so that tó fi jẹ́ bẹ́ẹ̀ pé àti mọ́tò àti ẹni tó ń fẹsẹ̀ rìn, wọn ò ní kọlura wọn. Ìyẹn là ń pè ní non-motorized transport.
Transport, ó ti yé wa báyìí. Ẹ fún wa ní bí ìṣẹ́jú bíi 2 sà, abẹ́sáré ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà, màá tó padà kàn sí yín láìpẹ́ yìí sà. Ẹ ṣeun gan sà.
Tí o bá ń wá ilé iṣẹ́ tó fini lọ́kàn balẹ̀ láìsí làálàá tàbí àìbalẹ̀ ọkàn lórí ká fi ọjà ránṣẹ́ káàkiri lágbàáyé ní ìṣẹ́jú àyà pẹ̀lú òótọ́ inú, ilé iṣẹ́ AOL Global Logistics gan ni kí o kàn sí. Bá a ṣe ń gbẹ́rù là ń san orílẹ̀-èdè pọ̀ mọ́ra wọn, tá a sì ń rí oko òwò yín lágbára láti orílẹ̀-èdè China sílùú Èkó, sílùú Toronto lórílẹ̀-èdè Canada. Kò sẹ́lẹ́gbẹ́ níbi ká gbé ọjà gba ojú òfurufú, lórí omi tàbí wá sẹ́nu ọ̀nà yín. Àwa ni bàbá ọ̀gá ni wá ní gbogbo ilẹ̀kílẹ̀ tí ẹ bá fẹ́ fi ọjà yín ránṣẹ́ sí. Pẹ̀lú AOL Global Logistics, jẹ̀gbádùn pípalẹ̀ ẹrù rẹ mọ́ níbodè, fífẹ́ ẹrù rẹ ránṣẹ́ tàbí gba ẹrù rẹ.
Nírọ̀rùn. Àwọn ilé iṣẹ́ wa wà lórílẹ̀‐èdè China, Hong Kong, Taiwan, Dubai, US, Canada àti Nàìjíríà. Ẹ kàn sí wa lónìí nílé iṣẹ́ wa tó wà nílùú Èkó, number 14 Ọ̀sọ́lọ̀wé, Ajao Estate, Lagos. Ẹ sì lè pè wá sórí 07068421510 tàbí 08096715824 tàbí lórí WhatsApp nọ́mbà yìí, 08023540257. Ẹ kàn sí ilé iṣẹ́ wa tó wà ní China lórí +86 180 1185 0713. AOL Global Logistics ń mú gbogbo àgbáyé dé ẹnu ọ̀nà rẹ.
Ẹ wo, iṣẹ́ àgbẹ̀ yìí ti sú èmi o. Gbogbo gba gbèsè, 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 ó ti fẹ́ yọ lẹ́mìí mi o.
Ah, iṣẹ́ àgbẹ̀ òṣòro ṣe, my dear. Àgàgà tó o bá dòwò pọ̀ pẹ̀lú àwọn tó nímọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀. Wesco Farming Company. Wọ́n gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n tún gbà wó bọ̀.
Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀.
Ẹ̀yin nílò ilẹ̀ fún ọ̀gbìn, ní rírà tàbí alágbàlù. Àmójútó oko ọ̀gbìn ká lè jèrè gọbọi. Ẹ fẹ́ ra irinṣẹ́, àwọn ohun èlò ọ̀gbìn, èso lóríṣiríṣi láti gbìn. Ẹ kàn sí Wesco Farming Company. Wọ́n ń gbin àgbàdo, pineapple, palm tree, kòkó, ọsàn, igi tíì, ọ̀gẹ̀dẹ̀, tomatoes, rice àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ẹ̀gẹ́,
Wọ́n tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìtọ́sọ́nà fún àwọn àgbẹ̀. Wọ́n wà ní
Number 74, opposite UBA Roundabout, Ìjẹ̀bú Òde, Ogun State. Telephone number 08104839867 tàbí 07015006836.
Wesco Farming Company, iṣẹ́ àgbẹ̀ dìrọ̀rùn.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o.
Ó ti bẹ̀rẹ̀, ó ń lọ lọ́wọ́. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní Jesus City. Ọlọ́run Olúwa ló ti ń dábìrà.
Iṣẹ́ ìyanu tí Jésù ṣèlérí fún wòlíì Sámúlú Alọ́bàbà Adámímógún láti ṣe ní Jesus City lọ́dún yìí. Nínú ìrìn àjò àwẹ̀ àtàdúrà ọlọ́dọọdún yẹn, Sure Mercy of David. Àánú tó dájú ti Dáfídì ọ̀sẹ̀ yìí ló bẹ̀rẹ̀. Pẹ̀lú àánú Jésù Olúwa wá fẹ́ gba gbogbo èèyàn lọ́wọ́ alágídí ogun. Ègún ìdílé tí ò jádùn àwọn gbà. Lọ́jọ́ Friday, Saturday àti Sunday August. Lábẹ́ ìfàmì òròyìn ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alààyè. Àwọn olórin ẹ̀mí Kámírí Òbò, Peter Ògúndókun, Prophet Samuel Alọ́bàbà Adámímógún yóò máa sọ̀rọ̀ àṣẹ lórúkọ Jésù. Bàbá aláàánú Jésù fúnra rẹ̀ ó máa ṣàṣẹ pé. Bẹ́ẹ̀ làǹfààní one on one counseling máa wà láti rí wòlíì. Tí àdúrà yóò sì máa lọ ní gbogbo wákàtí lórí social media handle ti Prophet Samuel Alọ́. Ìwọ náà má dákẹ́ mọ́lé Friday, Saturday àti Sunday ọ̀sẹ̀ yìí. CAC Grace of Mercy Prayer Mountain. Adámímógún Jesus City tó wà ní Ìlàmìjà Village, Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway ló yẹ kó wà. Lọ́sẹ̀ àkọ́kọ́ yìí, ire rẹ̀ ò ní dàpínlẹ̀ o.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà lọ́hùn. Kí ló kàn náà lè tò tó ṣe ń tẹ̀ wájú níkànnì Adámimógo 93.1 FM, Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Àjọ Làmátà iná àlàjọ ń sọ̀rọ̀ fún tàárọ̀ yìí. Àlejò mi lórí ètò náà ni Ọ̀gbẹ́ni Kọ́lá Ọ̀jẹ̀lábí, eléyìí tí wọ́n jẹ́ olùdarí lẹ́ka ìbáraàlú sọ̀rọ̀ ní àjọ ọ̀hún lórí bí nǹkan ti ń lọ lájọ náà. Àwọn náà làlejò mi. Ẹ jẹ́ tó kàn sí wọn báyìí lórí ètò. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa, ẹ máa wò wá ketekete lójú òpó Facebook, Adámimógo 93.1 FM, Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Adámimógo 93.1 FM, Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin àwọn in tó ní ṣe pẹ̀lú èròǹgbà ọkàn yín, ẹ fi ṣọwọ́ sójú òpó yẹn, ẹ fi ṣọwọ́ sí ojú òpó yẹn. Àwọn àwílé yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ fi ṣọwọ́ sí ojú òpó yẹn. Kí lójú wòye yín lórí tá à ń gbéyẹ̀wò fún tàárọ̀ yìí? Ẹ máa fi ṣọwọ́ síbẹ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, akitiyan àjọ Làmátà ní ìpínlẹ̀ Èkó òun náà ni tá à ń pẹ̀ kẹ́lù lórí ètò fún tàárọ̀ yìí. Mo ti ń padà lọ sọ́dọ̀ àlejò mi. Hello sir. Ẹ ṣeun sir.
Yes, sir.
Lórí ibi tí a ti ń bọ̀ sà, ibi tá a bá dé lẹ́ẹ̀kan òun náà ni àwọn àlàyé tẹ́ ń ṣe lórí àwọn ọkọ̀ tó ń ti ìgbòkègbodò ọkọ̀ eléyìí tí àjọ Lamata tẹ́ ń ṣe àmójútó ẹ̀ ní ìpínlẹ̀ Èkó eléyìí tá a wà yìí. Ẹ jẹ́ wá gba apá bí ìwọlé sà, kí n torí ojú ọjọ́. Gbèdéke lè tẹ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tó ń ta àwọn tí ó jẹ́ èrò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó pé láti ọjọ́ 1 nínú oṣù kẹjọ ọdún 2026 tá a wà nínú ẹ̀ yìí, pé ìlànà máa fi káàdì sanwó, máa sanwó pẹ̀lú owó àtọwọ́dọ́wọ́, pé ẹ ní tẹ̀lé yìí mọ́. Bó o ní kinní yìí, ṣé ó rí bẹ́ẹ̀ nítòótọ́ bẹ́ẹ̀ ti gbà á lérò ṣáájú sà?
Bó ṣe rí bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn, but ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa. Ṣe rí ọ̀rọ̀ pé kọ́ máa fi owó kan fi sanwó mọ́ ẹ̀, kó jẹ́ pé káàdì wọ́n máa fi san, ó ti wà láti ọdún 2020, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn dírẹ́bà mọ́tò yìí, ó dàbí pé àwọn kan náà ń jẹ dídùn pé à ń ṣe transport operation. Àwọn èèyàn wọ́n ń sanwó fún wọn, ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n jẹ́ àwọn ló ní mọ́tò yìí, wọn ò gbádùn ẹ̀ rárá. Wọn ò gbádùn ẹ̀ rárá àti rárá. So àwa ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò wọn ló ti dẹnu kọlẹ̀, jẹ́ pé àwọn aráàlú wọn ò rí mọ́tò wọ̀ mọ́. Àwa wò pé kí ló fà á, àwa rí i pé apẹ̀rẹ̀ àjàṣẹ́ òun làwọn dírẹ́bà yẹn ni wọ́n jẹ́ fún àwọn aládàáni tó ní mọ́tò yìí. La fi wá sọ pé láti ìsinsìnyí lọ, kó tó di pé adé sáà yìí, àwọn dírẹ́bà míì wọ́n ti mú wọn tó lè fojú balẹ̀ ẹjọ́, ìmí inú wọn gan wà ó lọ sẹ́wọ̀n lórí ẹ̀. Àwọn sọ pé nígbà tó bá ti ń ṣerú nǹkan báyìí, kì í ṣe dírẹ́bà nìkan òun ló ń ṣe, àwọn passengers míì náà wà tó yẹ pé ibi tó yẹ kán san 1,500, wọ́n á san 1,000 fún dírẹ́bà, owó yẹn ò dẹ̀ ní wọ àpò ẹni tó ní ọkọ̀. La sọ pé láti ọjọ́ 1 oṣù tá a wà ní ẹ̀ yẹn, oṣù kẹjọ ọdún 2026, wípé a kò rẹ́nikẹ́ni, wọn ò gbọ́dọ̀ gba cash lọ́wọ́ ẹnikẹ́ni mọ́ láti sọ pé wọ́n fi wọ mọ́tò.
Ẹ ṣeun. Lórí káàdì tí ẹ wá ń lò, ṣé káàdì yẹn ṣó ó tó fún àwọn èèyàn nígboro ìpínlẹ̀ Èkó láti fi máa fi sanwó nínú ọkọ̀ sà?
Káàdì pọ̀, ó pọ̀ lẹ̀, káàdì pọ̀ lẹ̀. Máa sọ fún yín lénìí pé káàdì yẹn, èyí tó ti wà nínú circulation, ó lé 6 million. Ó lé ní 6 million. Torí káàdì yẹn náà, wọn làwọn èèyàn náà fi ń wọ bọ́ọ̀sì, wọn náà fi wọ tírèènì, wọn náà tún fi ń wọ ọkọ̀ ojú omi náà. Kárí káàdì, káàdì kan yẹn ṣoṣo ni. Tá a bá lọ sílé òyìnbó, a rí i pé tá a bá ní káàdì lọ́wọ́, káàdì kan ṣoṣo èyí tó máa wọ tírèènì náà, òun ló máa wọ bọ́ọ̀sì, òun ló máa wọ fẹ́rì. Kí ló wá dé tó yẹ pé àwa náà lè ṣe é bíbáyìí? Ṣùgbọ́n àwọn dírẹ́fà tó yẹ pé wọn ò fẹ́ kí ìlọsíwájú kó bá ètò ìgbòkègbodò ọkọ̀, àwọn ló ń gba owó tí wọ́n ń short change àwọn ẹni tó ní mọ́tò yìí. Láti sọ pé à ń láti wá nǹkan tá a máa ṣe sí. Ìdí tó fi jẹ́ pé a fi gbé òfin ẹ̀ síta nìyẹn. Òfin tá a ṣe gbé síta kì í ṣe òfin tuntun, ṣùgbọ́n a fẹ́ fi rinlẹ̀, a fẹ́ fi rinlẹ̀ ni. Nísìnyí pé ẹni tá a bá yẹ ti mú, a máa yọ kúrò ní system ni. Dírẹ́bà tá a bá ti mú tó bá ti gba owó, tó bá ti lè sack ẹ̀ báyìí, kò lè ríṣẹ́ dírẹ́bà ṣe ní under regulated transport mọ́.
Ẹ ṣeun sà. Ẹ̀yin láwọn ibùdókọ̀ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tó ń ta àwọn terminals, àwọn ibùdókọ̀ gbàlódé, ṣé àwọn káàdì yìí wà ń bẹ̀ fún èyíkéyìí àwọn èrò ọkọ̀ ilé tí ó fẹ́ gba káàdì ọ̀hún tán sì fẹ́ sanwó sórí ẹ̀?
Wọ́n wà bẹ́ẹ̀. Mo fi dá yín lójú pé wọ́n wà níbẹ̀.
Ṣùgbọ́n a rí àwọn kan tí wọ́n pé bóyá táwọn bá fẹ́ ra owó sórí ẹ̀ ní o, kínní ilé ó lè mọ àkùdé lè dé bá oríṣiríṣi àwọn àròyé ni wọ́n ṣe lórí ẹ̀. Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé lórí ilé, àbí àwọn ìròyìn ò tí ì tó yín létí ni sà?
Ok, ẹ jẹ́ kí n sọ fún yín nípa ọ̀rọ̀ pé bóyá àwọn lo àwọn kan nígbà tó fẹ́ fowó sí káàdì wọn, owó tó fi sí òpè, owó tó ṣe. Ara àwọn kan tá a fi gbèrò náà nìyẹn. Ṣe rí káàdì yẹn, Nítorí pé kí àwọn èèyàn kó má di pé bá wọn ní ìjákulẹ̀, a fi gap sórí ẹ̀ pé, ah, ok, mo ń lọ sí Kòròdú láti CMS, mo dẹ̀ ní báyà 1,200 or 1,300 lórí káàdì mi, 1,500 ló lè máa gbé mi dé Kòròdú. There is a fi àyè yẹn sílẹ̀ wípé kí system yẹn kó ya ní 200 àbí 250 àbí ₦300 láti jẹ́ pé kó wo bọ́ọ̀sì ẹ̀ lè gbé. Tó bá ti lè recharge another time, owó tó ń jẹ tó wà lórí káàdì yẹn ló máa kọ́kọ́ yọ kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn passengers náà dẹ̀ mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n nígbà tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sọ pé, "Ah, owó tí mo load, owó mi pé." So ó dàbí pé à ń wò ó ká àti ṣe studies lórí ẹ̀ pé báyà tá a bá yọ kúrò, ẹnikẹ́ni tó bá fẹ́ wọ bọ́ọ̀sì tí ò bá ti ní owó ẹ̀ pé kò lè wọ bọ́ọ̀sì nìyẹn. Ṣùgbọ́n a fẹ́ kí ẹnikẹ́ni kó wà stranded, a fẹ́ kẹ́nikẹ́ni oní ìlà fi gap yẹn síbẹ̀ pé kí gap yẹn bá wà ń bẹ̀, á lè recharge. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà wá ti wá sọ di pé mo load owó, owó ò pé, kò ní. A fẹ́ kí yẹn kí ó ṣẹlẹ̀ mọ́, but a fẹ́ kí àwọn aráàlú kan mọ̀ wípé tẹ́ bá ti lọ, tẹ́ bá ti load káàdì yín, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe lè wá wo balance tó kù. Kì í ṣe gbogbo èèyàn náà ló lè ṣe, but ẹ tí wọ́n fẹ́ máa wo owó tó kù lórí káàdì ẹ̀, kó lọ download Cowry app.
Cowry app.
Okay, ní Play Store, Cowry app, Cowry, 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 Cowry owó ẹyọ táwọn bàbá ńlá wa tó ń lò, tó fi ń ṣe, tó fi sanwó nígbà yẹn, òun ní Cowry app. Tó bá ti lọ download Cowry app yẹn, tó bá dẹ̀ input details wọn síbẹ̀, wọ́n á lè rí oye tó kù lórí káàdì wọn at any point in time. Tó bá load owó gangan sórí ẹ̀, wọ́n á lè rí oye tó kù lórí ẹ̀. Tó dà kó ní ti pé báyà ẹni báyìí ó ṣì tì mí, ọ̀ ẹni báyìí kò owó tó yẹ kó sọ fún mi kò sọ pé.
Ẹ ṣé gan sà. Ẹ já wá wò báyìí sà, ẹni tó jẹ́ pé bóyá arìnrìn àjò ni tó kàn wá sí ìpínlẹ̀ Èkó, tí í ṣe olùgbé ìpínlẹ̀ Èkó sà, ẹ̀yìn tó sì jẹ́ pé ó fẹ́ wọ ọkọ̀ tó wà lábẹ́ iléeṣẹ́ Lamata yìí, tí ò sì fẹ́ ra káàdì, tó jẹ́ pé ó kàn fẹ́ rìnrìn àjò fúngbà díẹ̀ ni, ṣé dandan ni kí ó ra káàdì ní kó tó di pé ó wọ ọkọ̀ yìí? Ọgbọ́n wo lẹ̀ ń dá sí irú àwọn èèyàn bẹ́ẹ̀ sà?
Kò dandan ni o, kò sọ́gbọ́n ọkàn tá à ń dá síbẹ̀, kò sọ́gbọ́n ọkàn tá à ń dá sí. Tẹ bá rí káàdì tá à ń sọ yìí náà, ṣe rí káàdì wọ́n ti ń lò lẹ́kọ̀ọ́, wọ́n ń lò lógùn State. A dẹ̀ rò pé wà tó bá yá, àwọn state míì náà tó ti ń wá sọ́dọ̀ wa, tó ń sọ pé wọ́n fún wa dá, wọ́n fún wa fún ìdánilẹ́kọ̀ọ́ bá ṣe ń ṣe, àwọn náà á bẹ̀rẹ̀ sí ń lò. Á di pé ó jẹ́ nǹkan tó yẹ pé ìnà ẹ lè lò lẹ́kọ̀ọ́ tẹ̀wá tí àti fi owó sí. Nítorí pé ṣe rí ibi tí technology náà sọ yìí, tí n bá wọ train Ìbàdàn, tí n bá wọ train Ìbàdàn, tí n bá lo Cowry card, validator tí máa fi káàdì mi sórí ẹ̀, ó mọ ẹni tó ní owó. Kò yé yín?
Yes sir.
Ṣé àwọn pé tí bá ní ATM nísìnyí, ká lọ pé mo ní ATM báǹkì kan, mi fẹ́ dárúkọ báǹkì kankan.
Yes sir.
Mo ní ATM báǹkì kan, mo dẹ̀ wá lọ sí báǹkì kejì láti lọ fi ATM mi gbowó lórí ẹ̀. Ibi ATM yẹn, ó máa sanwó fún mi àbí kò ní sanwó fún mi? Ó máa fún mi.
Yóò sanwó.
Yóò sanwó fún mi, but orí báǹkì kejì yẹn, ó mọ wọ́n ṣe máa gba owó yẹn lórí lọ́wọ́ báǹkì mi. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Cowry card yìí ṣe rí. So ẹni tó bá jẹ́ àlejò tó ń wá sí Èkó, wọ́n sọ pé à wọn kò wá sí Èkó lẹ́ẹ̀kan, wọn láti ní, tí ò bá ní kò lè wọkọ̀, because wọn á fẹ́ kẹ́nikẹ́ni kó gba owó lọ́wọ́ èèyàn mọ́. A fẹ́ kí pé àwọn tó jẹ́ ground staff ẹ pé àwọn gan fúnra wọn, wọ́n ti yó ju ẹni tó ní oúnjẹ gangan lọ.
Ẹ ṣé gan sà. Lórí òfin kan tẹ́ ẹ tó fi léde pé èyíkéyìí tó bá ti tàpá sí òfin ọ̀hún, pé tó bá lọ fẹ́ máa fi owó àtọwọ́dọ́wọ́ yín, owó káàṣì san owó, tó ti tako òfin tẹ́ ẹ ti gbé kalẹ̀, pé irú ẹni bẹ́ẹ̀ àti dírẹ́bà o àti èrò ọkọ̀, ẹ̀wọ̀n ọdún 7 ni. Ṣé lóòótọ́ ni sà? Kí nìdí ẹ̀ sà?
Àwa kọ́ la sọ pé wọ́n ọdún 7 o, a fọdún 7 sí o, because àwa kọ́ ní ilé ẹjọ́ tó máa dájọ́.
Ìta ń gbọ́nù pẹ̀lú iṣẹ́ ìwádìí tá a tún ṣe.
Nǹkan tẹ̀mí kàn ń sọ fún yín pé àwa ò sọ ọdún 7, because àwa kọ́ ní ilé ẹjọ́. Ilé ẹjọ́ lè wò pé, ah, first offender ni, kó sọ pé òkè o, mo fún ẹ ní ẹ̀wọ̀n oṣù 7, oṣù 1, àbí kó lọ san owó
Ìtanràn.
Owó ìtanràn. Àwọn ò sọ̀rọ̀ ọdún 7, àwọn kan sọ pé wọ́n máa fojú ba ilé ẹjọ́ ni. A ò sọ pé oyè ọdún báyìí, àwọn ò fọdún 7 sí.
Kò sí wàhálà. Gbogbo ọmọ Nàìjíríà náà ti ń gbọ́ yín lásìkò ilé ìta wà yìí. Ọ̀nà wo lẹ wá ń gbà pẹ̀lú pé bóyá ìgbà míì wà tó ṣe pé ẹ̀rọ ọ̀hún, bóyá tí akùdé bá dé bá, bóyá gbà tí wọ́n fẹ́ fowó sórí àbí gbà tí wọ́n bá fẹ́ sanwó, tẹ́ni ọ̀hún ò lórí ọ̀fẹ́ àti sanwó, sónítọ̀hún tó bá wá sanwó cash fún awakọ̀, ṣé kò ní fojú balẹ̀ ẹjọ́ pẹ̀lú ìgbésẹ̀ tó gbé, tó sì jẹ́ pé bóyá irú ẹni bẹ́ẹ̀ bóyá ó lọ bí iṣẹ́ ni o, tó sì ń kánjú, ẹ̀yìn awakọ̀ sì fẹ́ gbowó, èrò ọkọ̀ náà sì fẹ́ sanwó, ọgbọ́n wo la dá sí tí ẹni tó fẹ́ sanwó ọkọ̀ tí òfin ní di pé yóò jó lamba níwájú òfin?
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa. Ṣe rí tá a bá ti fi káàdì, ṣe rí àwọn devices tó wà lórí mọ́tò tá a pè ní validator. Àwọn validator yẹn, irú tí ò bá sí internet lórí ẹ̀, tá a bá tap, á gba owó yín. Tó bá débi tó ti rí network, á wá sync ẹ̀. So kò pé báyà validator ṣiṣẹ́ ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, àfi sí driver tó bá mọ̀ọ́mọ̀ tó bá pa validator yẹn, òun yóò fi ní ṣiṣẹ́. Tó bá yẹ ti pé ó rí bẹ́ẹ̀, a ní nǹkan tá à ń pè ní ITS. Ṣe rí ITS yẹn, òun ló máa sọ fún wa pé, ah, mọ́tò yìí wọ́n máa ti pa validator yẹn. Àwọn tó wà ní control room, wọ́n á lè bá driver sọ̀rọ̀ pé kí ló dé tó pa validator yẹn. Tó bá ti mọ̀ pé validator ò ṣiṣẹ́, padà sí depot kó lọ túnṣe. Tó kò ní sí pé ẹnikẹ́ni sọ pé àtòrí pé validator ò ṣiṣẹ́ ló ń fi san cash. Ẹni tó bá ti di pé wọ mọ́tò tí validator ò ṣiṣẹ́, mo fẹ́ rọ àwọn passengers wa, ẹ jọ̀ọ́, ẹ sọ̀kalẹ̀, ẹ má wọ̀, nítorí pé tó bá mú yín, kò ní sí àwáwí o pé torí pé validator ò ṣiṣẹ́ ni o. A mọ̀ wípé ẹni ó lè níbi tẹ́ fẹ́ lọ tẹ́ máa kánjú lọ, ṣùgbọ́n ó fún èmi o, ó better kéèyàn yà fún èṣù dànkóréṣù wájú kó lọ kó ń fẹ́ bàjá.
Bẹ́ẹ̀ ti ṣàlàyé, bí ẹni òun ò bá ní network lórí káàdì ẹ̀, tó bá ti tìbọnú ẹ̀rọ tó yẹ kó tìbọ̀, yóò wọ́n lè gba owó sínú ẹ̀, ṣùgbọ́n nígbà tó bá débi tí network wà, yóò wá sopọ̀ mọ́jú network yẹn tí wọ́n fi mọ̀ pé ẹni ti sanwó.
Onítọ̀hún ní láti ní network lórí káàdì ẹ̀. À ń sọ̀rọ̀ pé validator tó fi sórí tó wà lórí mọ́tò, kì í ṣorí káàdì tó ti máa ní network.
Òun náà mò ń sọ, ẹ̀rọ inú mọ́tò náà mò ń sọ sa.
Ọ̀rẹ́ inú mọ́tò, tó bá tẹ̀rọ inú mọ́tò, bí tó bá ti ní network, á sync ẹ̀, but oye tó yẹ kó san á ti yọ kúrò ńbẹ̀. Tó dáa, torí pé ojoojúmọ́ ẹ là ń ṣe nǹkan tó ń pè ní reconciliation. Reconciliation yẹn túmọ̀ sí pé tí n bá wọ mọ́tò Mr. Lágbájá níjọ́ kan, tí mo tún wọ mọ́tò Mr. Tàmẹ̀lò ní the same day, tí mo tún wọ mọ́tò Mr. Ṣùgbọ́n tàbí ní ìjọ́ kan náà ṣoṣo, ṣé tí mo kó ti di mọ́tò oríṣi èèyàn mẹ́ta tí mo wọ̀ bẹ́ẹ̀ yẹn, mọ́tò three different operators.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn validators yẹn, wọ́n ó ní bí a ti ṣe ṣe tó yẹ pé fún Mr. A, Mr. B, Mr. C, tẹ bá ṣe, owó wọn máa lọ sórí inú wallet wọn. Tó bá di aago 12 òru tó ń ṣe reconciliation, owó oníkálukú á lọ sínú ibi tó yẹ kó lọ. Owó tó yẹ kó lọ sí ọ̀dọ̀ bus operator á lọ sọ́dọ̀ ẹ̀. Owó tó yẹ kó lọ sọ́dọ̀ àwọn tó ṣe agbátẹrù carry card náà á lọ sọ́dọ̀. So ó máa pín owó fún everybody. Kò sí kí báyà ó ṣe ń dúró oṣù kan àbó ṣe ń dúró ọ̀sẹ̀ kan kó tó rí owó gbà. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹni tó bá ti ní káàdì, tó bá ti fi káàdì ẹ̀, tó bá ti fi sórí validator, validator yẹn máa yọ owó yẹn. Tó bá ti di pé mọ́tò yẹn, validator wá rí network, tó bá ti rí network, gbogbo owó yẹn ló máa sync. Èso yẹ kó lọ sí wallet oníkálukú á lọ sí wallet ẹ̀. Tó bá yẹ ìgbà tó máa ṣe reconciliation, oníkálukú á gba owó ẹ̀. Àti sóò ṣe tí yẹ pé ìrọ̀rùn ló mú bá àwa gẹ́gẹ́ bí àjọ, ó mú ìrọ̀rùn bá àwọn onímọ́tò, ó dẹ̀ mú ìrọ̀rùn bá àwọn tó ń wọ mọ́tò, ó mú ìrọ̀rùn bá àwọn tó ń ṣe carry card. Tó kò sẹ́yìn bọ́dì tó máa sọ pé à ẹ̀mí ò rówó mi ò, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ sáré ṣe báyìí sà, ẹ jẹ́ ṣe ojú òpólẹ̀ láàrin bí ìṣẹ́jú àáyá.
Kí àwọn èèyàn fi bá yín sọ̀rọ̀, tọ́ra àwọn èèyàn ti ń pè lójú òpó yìí láti béèrè ìbéèrè kan àbí kejì tó bá tó rú wọn lójú lórí ètò tuntun ọ̀hún. Nọ́mbà tí ẹ̀yin ará ilé ó pèsè náà ni 08055888192, 08055888192 lójú òpó tó wọlé. Hello, ẹ káàárọ̀ o.
Bàbá màdá, káàárọ̀.
Ẹ ṣeun o.
Adẹ̀kẹ́ńtọ́ ẹgbẹ́ wa náà, girama Dámìlà Kájà.
Ẹ ṣé, màámi.
Ṣe rí ọ̀rọ̀ káàdì tó ń sọ yẹn, mẹ́ta lèmi ní. Nǹkan tó máa ń yà mí lẹ́nu pé nígbà míì tí bá fẹ́ wọ̀ ní àjà tí mo fẹ́ lọ sí MS, 850, tó oṣù di 350. Tí bá fẹ́ wọlé tó kù bí èèyàn méjì pé owó mo kì í bọ̀, owó yẹn bóyá owó yẹn ò tó tí mo fẹ́ lọ load káàdì. Wọ́n wá ní kí n má lọ load, wọ́n wá gbowó yẹn lọ́wọ́ mi. Máa máa rò pé, ah, owó ìtẹ̀gbà lọ́la, àkáǹtì wo ló lọ? Wọ́n wá ní ṣé tẹ̀ bá máa lọ ní kí lọ tí bá ní lọ gbogbo rẹ̀. Kì í ṣèmi nìkan, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Tí bá dẹ̀ máa wọ tírèènì, tí tírèènì ò kiri bẹ́ẹ̀. Tí màá lówó lórí ẹ̀, mo gbọ́dọ̀ lóògùn owó kí n tó wọ tírèènì. Àwọn èèyàn ò kí gbowó. Àmọ́ ṣẹ́rí ti CMS yẹn, tí bá fẹ́ lọ sóṣòdì, wọ́n á gba 1,350 lọ́wọ́ mi, wọn ò ní jẹ́ lóògùn. Pé pàdé Èkó náà ní 850, wọ́n á gbà ní. Wọ́n á ní kí nìkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
Ẹ bá mi bèrè, mo lè ní káàdì yẹn mẹ́ta, at least 1,000 gbọ́dọ̀ wà ní nǹkan kan. Pé Òṣòdì ni mò ń lọ, lówó èèyàn ní tó, àmọ́ ká ní CMS ní ó máa tó tó máa kù. Tó ẹ bá mi bèrè ní ìṣe ìgbọ́ pọ́n gbòfin sí gan àgbà tí mo gbọ́ láàárọ̀ yìí.
Wọ́n ti wá sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú pé láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026 tá wà nú ẹ̀, pé èyíkéyìí tí wọ́n bá gbá mú síkún pé ó wà láabi ọ̀hún tó ń gbowó kò tọ́, wọ́n fi mú ẹ̀ jófin. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn náà ó sọ̀rọ̀ sà. Ẹgbọ́n tí wọ́n sọ sà.
Mo gbọ́ ọ̀tọ̀ sọ. Ẹ ṣeun bá mi, ẹ ṣeun, ẹ ṣeun gidi gan ni fún information tẹ fún wa yẹn mọ̀. Ṣé mo fẹ́ fi dá yín lójú mà, ẹni dírẹ́bà tó bá ti ṣe bẹ́ẹ̀, ẹ sọ̀kalẹ̀ ọdún mọ́tò yẹn, ẹ wo mọ́tò mi, ẹ jọ̀ọ́. Bọ̀tẹ́ bá ti ṣe, tẹ bá ti sọ̀kalẹ̀ ọdún mọ́tò yẹn, ẹ wo ara mọ́tò yẹn, ẹ bá mi wo code tó wà lára mọ́tò yẹn. Ṣé rí code tí mo sọ yìí, méje ni o, kì í ṣe number plate mọ́tò, kì í ṣe tó wáyé pé báyà EKY àbí nínú ara mọ́tò yẹn máa rí nọ́mbà tó kọ sí ara ẹ̀. Ẹ dẹ̀ sọ time tí kinní yẹn ṣẹlẹ̀ fún wa. Tẹ bá ti sọ fún wa, ẹ send ẹ̀ sí wa lórí fóònù nọ́mbà wa. Ẹ máa tẹ bá ti send ẹ̀ sí wa, ẹ fi yòókù sílẹ̀ fún wa.
Yes sir. Ẹ bá wa pe nọ́mbà náà ká tó kú.
Màá fún yín nọ́mbà náà kí n tó kúrò. Ẹ jọ̀ọ́, ẹ fetí sí i. Nọ́mbà méjì ni, tàbí ẹ tó bá mọ̀ pé tó bá dẹ̀ yẹ pé wọ́n wà tech savvy, wọ́n lè send wa ní email. Gbogbo ẹ̀ la máa fún yín ká tó lọ. In case tó bá pè yín náà, olóòtú, tó bá pè yín, ẹ lè bá wa fún wọn.
Ẹ kò sí wàhálà sà. Ẹ já túbọ̀ tí ẹlòmíì ó sọ ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ eléyìí tí wọ́n ti sọ. Wọ́n ní tẹ bá ti rí irú ọkọ̀ bẹ́ẹ̀, ẹ bọ́ọ̀lẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ti bọ́ọ̀lẹ̀, ẹ wo nọ́mbà tó wà lára mọ́tò ọ̀hún. Ó ti ní nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ tí ó wà lára mọ́tò. Ẹ send ẹ̀ sí nọ́mbà tí wọ́n ó pè kó tó di pa kúrò lórí ètò. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ṣeun.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ nìyẹn o.
Àwọn ẹni ìyá àfọmọ́tọ̀sọ láti Dágà Ìkòròdú.
Ẹ ṣeun.
Atọ́kùn fẹ́ sí ètò Làmátà tẹ̀mú wáyé, ètò tó dáa ní káàdì ẹ̀ méjì ni mo ní tí mo máa ń lò. Mile 12 sí Benson ni mo máa ń ná nígbà tí à ń lò kó tó di pé ọkọ̀ kẹ̀ ṣiṣẹ́ rárá ní Benson mọ́. Ṣùgbọ́n ìlú méjì ni mo fẹ́ béèrè. Ní ọjọ́ kan, ó ṣẹlẹ̀ wípé dírẹ́fà sọ fún wa pé ká má jẹ́ kí defect àbí validator pé kò gbọ́dọ̀ ṣéèkì o, tó bá ti ṣéèkì o, kì í yẹn ò ní ṣiṣẹ́ mọ́. God so good, bó ṣe já sí gallop báyìí, gbogbo àwọn abẹ́yẹ ká tap out kíní bí machine ò ṣe ṣiṣẹ́ mọ́ ìyẹn wá dá wa dúró títí tí lẹ́tà àwọn tẹ̀ tó wá ní àwọn ti sọ tẹ́lẹ̀ fún wa débi pé ẹni tó ń darí ibi iṣẹ́ bọ̀ ó fẹ́ lè máa ké ń jọ yẹn. Then èkejì tó tún ṣẹlẹ̀, wọ́n ní tá a bá ti wọnú mọ́tò wípé a máa tap out náà ni. Mo wọ̀ láti Benson sí torí tó máa ń lọ sí ọ̀nà bóyá Òṣòdì kankan la máa ń wọ̀. So ká tó wá dé, nígbà tí dé bí Adélógo báyìí, wọ́n ní àwọn afẹ́ bọ́ sí wọn sọ pé kò sí bọ́sọ̀ àwọn onísọ̀kalẹ̀ o, ẹni kí ló fẹ́ ṣe kíní kan, wọ́n máa ń ṣàbẹ̀rẹ̀ sí pé ibi tó ti ṣe bẹ́ẹ̀ lélẹ́yìí, wọn àsọkalẹ̀ o, àfìgbà tó dé Mile 12. Kí gbogbo àwọn òfin tó de àwọn yẹn, àbí wọ́n mọ̀ mọ́ punish àwa passenger ni? Mọ́tò Làmátà láti Mile 12 sí ìgbà kò ṣiṣẹ́ mọ́dì sí o, àmọ́ kókó tó ṣẹlẹ̀ sí kò pàtàkì dédé ṣiṣẹ́ mọ́nà dáa mọ́tò kan rárá.
Láti bo sí Mile 12?
Láti Mile 12 sí Benson yẹn.
Sí Benson.
Àwọn tó máa ń gbé wa títí alẹ́ ẹ, wọ́n máa ń gbé wa lálẹ́ gbà yẹn, kò ṣiṣẹ́ mọ́, àmọ́ tó fà á. Ẹjọ́ kan bá wa dá sí i.
Ẹ jẹ́ kí wọ́n dà sí. Àmín o. Hello sir.
Mo gbọ́, mo gbọ́ wọn, mo gbọ́ wọn.
Ẹ bá mi dáhùn sí sà.
Ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ pé validator shake yẹn, ara àwọn ibi táwọn èèyàn fi ń jalè náà nìyẹn. Tí mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé ìgbà míì àwọn dírẹ́bà yẹn, wọ́n á mọ̀ ọ́n mọ̀, wọ́n á dẹ̀ pa validator yẹn nítorí pé owó tí wọ́n fẹ́ gbà. Olóòtú, ẹ ti sọ fún yín sà, a gbọ́ pé àwọn dírẹ́bà míì yẹn gan, àwọn míì wọ́n ń ṣàjọ ₦20,000 lójoojúmọ́.
Ó ga.
Ṣe ti rí?
Yes, sir.
Ṣe rí àwọn àmì kí ṣe gbọ́n náà ni ò dáa o. Ẹ jẹ́ ká sọ kí ṣe gbọ́n ni ò dáa, but àwọn tí ò dáa yẹn, àwọn ló ń fún system yìí ní orúkọ tí ò dáa. Báwo lè yẹ kó máa sọ fún mi pé ẹ tó bá ti shake validator, pé validator kì í ṣe nǹkan tó ń shake? Wọ́n ti nǹkan tó yẹ pé wọ́n ti so mọ́ ara mọ́tò ni, kò ń shake. Tó bá yọ pé ẹ kọ́ tap in, kọ́ tap out, ara ibi tó ti fẹ́ jalè náà nìyẹn.
Ó lágbà.
Lẹ́yìn gbogbo program yìí, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, káwọn náà ká lè ràn yín lọ́wọ́, nítorí pé táwọn dábàá sì bá ń ṣe irú nǹkan báyìí lọ, ẹ pàtó bá yá, àní ní mọ́tò mọ́ lórí títì o.
Ẹ ṣe gan, ẹ jẹ́ àtúgbọ́n tẹ́lómi ò sọ. Hello, ẹ bá wa kó mi rédíò yín àbí kẹ́ ẹ̀yin lẹ̀.
Mo ti ilẹ̀. Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Alàgbà Dayọ̀.
Yes sir.
Ẹ bá wa béèrè lọ́wọ́ alàgbà tó ń sọ̀rọ̀ yẹn pé ẹ jọ̀ọ́, àwọn tó gba abọ́ọ̀fù yẹn, pé èló ni wọ́n sọ fún àwọn dírẹ́fà yẹn? Àbí ìyẹn number one. Number two, ọjọ́ kan mo fẹ́ wọ bọ́ọ̀sì yẹn náà lọ sí side Òṣòdì. Kíní tó mú dání, kò sí network lórí ẹ̀. Gbogbo wọn láti dúró, dírẹ́fà yẹn gan ò lọ lọ́jọ́ yẹn. Ó ti ní sọ pé tí ò bá ti sí network lórí ẹ̀, òun ò lè gbéra. Kò sí network lórí ẹ̀ rárá tí ó yẹ pé láti gba káàdì yẹn wọlé. Ó mọ̀ kọ́ out of network.
Ẹ ṣe, wọ́n dáhùn sí, ẹ jẹ́ ń dáhùn sí bóyá nǹkan tó ń ṣokùnfà àbí. Ẹ ṣe. Hello sir.
Mo gbọ́ ìbéèrè tí wọ́n béèrè.
Yes sir.
Wọ́n béèrè pé lọ́nà sọ fún àwọn dírẹ́bà.
Àkọ́kọ́ nìyẹn.
Àkọ́kọ́ nìyẹn. Wẹ́, èmi ò lè máa sọ pé oye báyìí náà sanwó dáhùn, oye báyìí náà sanwó dáhùn, torí pé owó oríṣiríṣi operators tó wà, wọ́n ní bọ́ ṣe ń san salary àwọn staff wọn. Ah, LAMATA kan ló ń san staff wọn, ló ń san salary wọn. So mo láti jẹ́ kí ìyẹn kí ó yé wa.
sọ̀rọ̀ lórí yẹn. Yes sir.
Àwa kọ́ là ń san salary, but àmọ́ wípé apart from salary náà, àwọn drivers yẹn náà, wọ́n ní àwọn bonuses tó ń gbà, accident bonus, kí wọ́n ní pé àwọn tó bá yẹ pé wọ́n kérò tó pọ̀, ó ní bonus tó ń gbà. So kì í sọ̀rọ̀ ìtọ́sán wọ́n, àwọn drivers yẹn, mo lè fi dá yín lójú pé wọ́n ń gbowó tó dáa.
Inú wọn ń dùn.
Tí driver tó bá dẹ̀ pé driver tó bá ń gbọ́ program yìí, tó bá sọ pé àwọn ò gbọ́, wọ́n sọ pé àwọn ò gba owó tó dáa, ẹ̀ẹ̀kan yẹ kó pè kó sọ pé kí wọ́n sanwó tó dáa fún wọn.
Ok, kò sí wàhálà.
Èjì òun ni pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé no network, mo ń sọ fún yín sẹ̀ wípé àwọn validators yẹn, wọn ò ní láti ní network kan tó gba owó.
Ṣé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn à ní láti lo network ká tó gbowó wọlé ná?
The whole essence of the network is that pé tó bá yẹ pé kí owó kó lè máa lọ sí orúkọ wallet orí gbogbo àwọn operators tó rí tó ní mọ́tò yẹn, nǹkan tí network yẹn wà fún nìyẹn. Kì í ṣe pé network ló máa gba owó lọ́wọ́ wọn. Validator yẹn máa gba owó tó bá ti tap ló máa gba owó. Tó bá ti gba owó yẹn, tó bá ti débi tó ti ní network, ó máa distribute ẹ̀ fún gbogbo àwọn tó rí tí ẹ̀ kàn gba owó yẹn. So mo fẹ́ kí àwọn drivers mi tó bá fẹ́ ṣe ìmẹ́lẹ́, tó máa sọ fún yín pé ẹ kò torí kò sí network, òun náà ṣe ṣe. So ẹ jọ, anybody tó bá ti sọ pé tó máa pé kí wọ́n fẹ́ wọ mọ́tò, wọ́n ní network ó ń ṣe kí wọ́n ti ń pè àwọn nọ́mbà tá a máa pè nígbà tá a bá parí program yìí tán, ẹ jọ, ẹ yẹ kán pè wọ́n, kán jẹ́ kán sọ fún wa ibi tó ti ń ṣẹlẹ̀ at that point in time. Àwọn tí yẹ ká pè á pè wọ́n immediately láti jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, pẹ̀lú bó ṣe jẹ́ pé ìpínlẹ̀ Èkó yìí, ọ̀gọ̀rọ̀ mílíọ̀nù àwọn èèyàn náà ló fi ìpínlẹ̀ Èkó ṣe ibùjókòó, àwọn tó wá jẹ́ bíi kúrúǹtù láàrin wọn, ìjẹ́ tí wọ́n ti ṣe àwọn tí tó kàwé báwọn, ṣé wọ́n lè lórí ọ̀fẹ́ àti lo káàdì pẹ̀lú pé bí àwọn ní mọ àlùdí àpàdé káàdì náà?
Wọ́n lè lò ó, wọ́n lè lò ó. Ṣe rí káàdì náà, kì í ṣe pé káàdì tó yẹ pé ó ga nílára láti lò, ó ga nílára láti lò rárá àti rárá.
Àwọn tó jẹ́ kúrò kò ga náà láti lò fún wọn rárá àti rárá. Nǹkan tá a sọ ni pé ṣe rí, báyà tá a bá bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọmọlúwàbí, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni wà burú wa já ẹ̀, nítorí pé olè ta dẹ̀ fẹ́ jà ni, torí pé olè ta fẹ́ jà ni òun ló ń fà á tó fi jẹ́ kí ìrìnà àwọn dáwà ṣe kò sí. Àwa tá a wà ní tá a ń ṣagbátẹrù ẹ̀ à ní wà lórí field yìí. Nǹkan tá a fi sọ pé àwọn tó bá jẹ́ àwọn aráàlú jẹ́ pé wọ́n ń ṣe kínní yìí fún, ẹ jẹ́ kí á mọ̀ nípa ẹ̀, ẹ kàn sí àjọ wa. Nǹkan tó bá yẹ ká ṣe àṣe. Tàbá tẹ nǹkan tó ẹni tó bá yẹ fẹjọ́ ẹnikẹ́ni sùn, tàbá ti mọ nọ́mbà onítàn, á pè é. Tó bá lè wá sọ́dọ̀ wa, á ní máyì láti fún onítàn lówó mọ́tò tó máa wọ̀ padà, tó máa wọ̀ wá láti wọ̀ lọ. Láti wá fojú kan onítàn pé nítòótọ́ ló ṣe irú nǹkan báyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fipá ní ẹ lọ fẹjọ́ mi sùn gómìnà, kò sí nǹkan tẹ́lẹ̀ kankan lè ṣe fún mi. Wọ́n tó wá dẹ̀ débi báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí máa bẹ̀bẹ̀. Àwọn pásẹ́njà mi kan tó máa bá wọn bẹ̀bẹ̀. Igbó ẹjọ́ tó lọ lọ́run ẹ akọni pé kẹfà létí ni, ẹ má ṣe báyìí, ẹ má ṣe tán. Tá a bá fáwọn kan jófin, tá a bá fi wọ́n gé òfin, ẹni tó bá mọ̀ kó ń ṣiṣẹ́ burúkú, ó mọ̀ pé ó yẹ kó ní consequences.
Ìjìyà.
Ó yẹ kó mọ̀ kó ní ìjìyà, tó ìjìyà máa tẹ̀lé. Ṣùgbọ́n bàtà máa ṣe tán, ojú wọn á dá, wọ́n bá ti di pé à wọ́n ti ká wọn.
Ẹ ṣeun. Ẹ̀yin, kí n tó máa yọ̀ǹda yín sá, ẹ bá mi pe àwọn nọ́mbà tẹ láwọn èèyàn lè pè sí yẹn láti fi tán bá láwọn ẹ̀sùn kan tán fẹ́ fi kàn, kí làwọn ojú òpó eléyìí tí wọ́n pèsè, àbí láti béèrè àwọn ìbéèrè mi tó bá rú wọn lójú lórí ìlànà yìí sà.
Ok, màá fún yín, olóòtú. Ẹ fún email, wọ́n á send ẹ̀ sí info, info, info at lamata
Yes sir. info@lamata
-ng.com.
.ng.com.
-ng.com.
Dot com.
Okay, then àwọn numbers yẹn, 09099.
09099.
99.
Yes sir.
52.
52.
62.
62.
82.
82. Ẹ bá ń tún pè sà.
09099.
09099.
52.
52.
62.
62.
82.
82.
Àti 09115.
09115.
52.
52.
62.
62.
82.
82. Ẹ bá ń tún pè sà.
09115.
09115.
52.
52.
62.
62.
82.
82. Ó ti tán sà.
Ó ti tán.
Ọ̀yá, ọ̀rọ̀ wo ni ẹ fẹ́ bá wọn ará ìpínlẹ̀ Èkó sọ tó ń ta àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Èkó láti fi káàdì ẹ̀ńlẹ̀ kí n fi máa yọ̀ǹda yín láàárọ̀ yìí sà?
Mo fẹ́ bẹ̀ àwọn aráàlú ìpè ṣe rí, àwọn àgbàlagbà máa ń bọ̀ wọ́n ní pé títa ló là ń kọlà, tó bá jiná tó á doge. Ṣe rí èyí tá à ń ṣe lọ́wọ́ nísìnyí, ó lè jẹ́ pé àwọn kan ló máa ta, àwọn tó bá ṣiṣẹ́ ibi á ta wọ́n, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé à ń ṣe nǹkan tó dáa, á fi ẹ̀rọ̀ pọ̀sọ̀ bá ara wa. Nígbà tí àwọn èèyàn tó bá ń ṣe nǹkan tí ò dáa, ẹ má jẹ́ kí a fọwọ́ bò wọ́n, ẹ jẹ́ kí a sọ pé nǹkan tó ń ṣe ò dáa. Àwọn tó bá yẹ ká fẹjọ́ wọn sùn, ẹ jẹ́ ká fẹjọ́ wọn sùn, wọ́n lè bá wọn wí tó bá ní láti bá wọn wí.
Ẹ ṣé gan sa o. Arúgbẹ́ta pé ń tẹ́ jẹ́ wa fún tààrọ̀ yìí. Ẹni tá a ti gbà lálejò látẹ̀kan, àwọn náà ni Ọ̀gbẹ́ni Kọ́lá Ọ̀jẹ̀lábí, eléyìí tí wọ́n jẹ́ olùdarí lẹ́ka ìbáraàlú sọ̀rọ̀ lájọ Lamata ní ìpínlẹ̀ Èkó. Arúgbẹ́ o, àpè ń tí àjíǹde àárọ̀ wọn jẹ́ o.
Ẹ ṣeun gan ni o.
Àjọṣe wò ní bàjẹ́. Ẹ ṣeun ṣeun.
Àmín.
Ẹ ṣeun sà, ẹ ṣeun.